Inside that. Ẹ má dọ̀nà.
She's inside.
Wait, don't talk, don't talk. Yeah.
She's inside the car.
Yeah.
Wonder shall never end. What happened? Is your mommy coming?
Ẹ ṣé ma.
The Lord bless and keep you.
Yes, ma. Amen, ma.
In the mighty name of Jesus.
Yes, ma. Amen. Thank you. Thank you very much. I'm very grateful. Thank you.
Are you happy at all?
Ah, very, very. Ah, Jehovah Jireh today. Hey. Hey. Oh, ṣé, my dear. Wow. Oh, ṣé. Thank you. Olúwa ṣeun. Oh, ṣé, thank you. Thank you.
Ọdún ayọ̀, ọdún ìdùnnú ló sì máa jẹ́ fún yín lágbára àdániwáyé.
Thank
Ẹ̀ní báwọn nájà wẹ́rẹ́wẹ́rẹ́. Wọ́n ní ìfẹ́ ayọ̀ mi o. Mo ní ẹ̀ní báwọn nájà wàràwàrà. Àjíǹde ara yóò mọ̀ jẹ́ fún yín lágbára àdániwáyé. Ẹ ò ní fojú sunkún ọkọ, ẹ ò ní fojú sunkún ọmọ. Ọ̀rọ̀ gbogbo tó pa yín lẹ́rìn ò ní pa yín lẹ́kún. Ire gbogbo lójú owó rí, ojú yìí ò ní rí bí lágbára àdániwáyé. Àṣèyí ṣàmọ́dún o. Ẹ bá kí páàkú ọdún o. Ẹ bá kí páàkú ọdún o. Ọlọ́jọ́ ìbí, ọlọ́jọ́ ìbí kò máa yọ̀ kú, ẹ bá kí páàkú ọdún. Ẹ bá kí páàkú ọdún o. Ẹ bá kí páàkú ọdún o. Ọlọ́jọ́ ìbí, ọlọ́jọ́ ìbí kò máa yọ̀ kú, ẹ kí páàkú ọdún. Ẹ bá kí páàkú ọdún o. Ẹ bá kí páàkú ọdún o. Ọlọ́jọ́ ìbí, ọlọ́jọ́ ìbí kò máa yọ̀ kú, ẹ bá kí páàkú ọdún. Ẹ bá kí páàkú ọdún o. Ẹ bá kí páàkú ọdún o. Ọlọ́jọ́ ìbí kò máa yọ̀ kú, ẹ bá kí páàkú ọdún. Ọlọ́jọ́ ìbí wá jó jàre, wá jó èyí lọ́jọ́ ìbí rẹ̀. Happy birthday to you. Orí jẹ́ pẹ́ láyé.
Àmín o Jésù. Thank you.
Ọlọ́jọ́ ìbí wá jó jàre, wá jó. Ọlọ́jọ́ ìbí wá jó jàre, wá jó. Èyí lọ́jọ́ ìbí rẹ̀. Happy birthday to you. Orí jẹ́ pẹ́ láyé. Má bàjẹ́ búrẹ́lẹ́, ọmọ rẹ̀ o. Má bàjẹ́ búrẹ́lẹ́, ọmọ rẹ̀ o. Má bàjẹ́ búrẹ́lẹ́, ọmọ rẹ̀. Má bàjẹ́ búrẹ́lẹ́, ọmọ rẹ̀. Èmi ò máa dáṣẹ́ ara mi jẹ́ o. Mọ́mí ìfẹ́ ayọ̀ mi. Èmi àti Ọlábísí ìyàwó yín, àbúrò yín, wọ́n ní kí n kì í bí ológun ẹ̀rọ.
Hey, you people are bigger than Thank you so much.
Wọ́n ní kì í bí ọlọ́pàá ìmọ̀.
I'm very
Wọ́n ní kí n bá yín délé bàbá tó bí yín lọ́mọ. Àgọ́ ìwòye nílé o.
Oh, ṣé.
Ẹ̀yin ọlọ́mọ olóyè gboyè mú ní jẹ. Ẹ̀yin jẹ gbogbo oyè tán òtòṣì sì ń jẹ gbèsè. Ẹ̀yin lọ́mọ adáṣọwọ́lẹ̀ bí òyìnbó. Ẹ̀yin lọ́mọ tàbàtúbú àlejò tí ń ṣonílé dàrú dàrú.
Ẹ ṣé o, thank you.
Ẹ̀yin lọ́mọ olóbì kan wọ́wọ́ tiri wá.
Really?
Bẹ́ẹ̀ni.
Olóbì kan wọ̀wọ̀ tiri wọ̀. Èyí tó fẹ́ tẹni, àwọ̀ sẹ́rù ẹni. Èyí tí ò fẹ́ tẹni, àwọ̀ sẹ́rù oníṣẹ́. Ọmọ Balógun dòdò ń dà wà. Ọmọ onílé ńlá, ọmọ olówó ńlá.
Kábíyèsí Olúwa.
Alóhun tóyìnbó ò ní rí ni wọ́n ń pè wọ́n nílé bàbá tó bí yín lọ́mọ. Ìran Ìjẹ̀bú kì í jẹ gbèsè. Olówó ni gbogbo ọmọ aláàrẹ̀ pátápátá.
Thank you. Ẹ ṣé o.
Owó mélòó ló ní? Ilé mélòó ló kọ́?
What happened? Jesus Christ of Nazareth, tí màá lọ ṣọ́. Olúwa ṣe o.
Ọdún náà yọ báyìí o. Ọlọ́dún ní mọ́dún rẹ̀ lọ́dún o.
Yeah.
Juliet, oyin mọ́dún tiẹ̀ nínú afárá.
Yes.
Ejò lọ́mọ tiẹ̀ lápẹ́ fọlọ́mọ tiẹ̀ lọ́rẹ̀ẹ́ rẹ̀. Mo lọ́dún rẹ̀ lóde tá fi yọ̀ tá fi dùnnú.
Wow.
Ọmọ Ìjẹ̀bú ọlẹ́rẹ̀ o. Ọmọ dúró mọ́dé dúró mọ́sùn mọ́dí yẹjẹ. Ọmọ
Thank you. Oge Ayọ̀, in fact, I'm overwhelmed. Thank you so much. Ẹ ṣé o, thanks for coming. Ìyàwó ẹ̀. Oh, thanks so much. Ọlọ́run lè pa náà fún wa o.
Ah, mommy, báwo lẹ ṣe feel?
My baby, you are welcome. How are you?
Fine.
Ẹ pẹ̀lẹ́, ẹ kú rìn. Ah, In fact, I'm very, very happy.
Mommy, how do you feel?
Honestly, I didn't expect all this, but I'm very grateful.
And you were surprised?
Really, yes. So honestly, very, very. I'm not expecting it at all. Ah, I'm very happy. Ẹ ṣé gan ni, I'm very grateful.
So ẹ mọ Oge Ayọ̀ tẹ́lẹ̀ ni?
Ah, five and six.
Okay o. No problem.
Ẹ ṣé gan ni, I'm very grateful.
Well, God bless you, ma.
Yes, sir.
Ẹ máa celebrate more years in Jesus' name.
Àmín lórúkọ Jésù.
So, can you recommend Oge Ayo for anybody?
Ah, sure, she knows now.
Wọ́n ti ń recommend tipẹ́tipẹ́.
Sure, that is good.
She knows o.
Okay. Okay.
Ẹ jọ̀ọ́, lórúkọ wo lẹ fún ìyàwó mi o? Àti ní unique. Ẹ ní unique. Tó bá ṣe graduation, ẹ ṣe máa fún ní. She is now doing wonderfully. So.
Yes o, yes o, ẹ má worry.
Ẹ ṣé gan na.
Graduation loading.
Ẹ ṣé o. I'm very
Okay, now, thank you very much. Ẹ máa celebrate more years.
Àṣèyí ṣàmọ́dún.
Àmín Jésù, àmín o Jésù.
Welcome.
All right, photo session.
Ẹ̀hẹ́, ó yá.